Ló sọ?
Bàbá mi.
Ẹ́?
Bàbá mi.
Bàbá ìyanu mi. Báwo ni o?
Dẹ̀dẹ̀ ní.
Ìyanu mi. Ah ah.
Bàbá mi.
Ìyanu mi.
Bàbá mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ó fẹ́ wọ sí ní ilé ẹ̀kọ́.
O fẹ́ lọ sílé ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Ah, o fẹ́ lọ síbo?
Ilé ẹ̀kọ́.
Èé, kí ló fẹ́ lọ ṣe nílé ẹ̀kọ́?
Ó fẹ́ jẹun.
O fẹ́ jẹun bẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kí ló máa tún ṣe?
Ó máa ṣeré.
Ẹ́?
Ó máa ṣeré.
O máa ṣeré?
Bẹ́ẹ̀ni.
Ẹ́ẹ́, ṣé o máa ya àwòrán?
Bẹ́ẹ̀ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ́ẹ́, kí ló máa tún ṣe?
Ó máa ṣeré ní ìta.
O máa ṣeré níta?
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú ta ni?
Ọ̀rẹ́ yẹn.
Ìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ ẹ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́n, ó yá, ó yá, gbé àpò ẹ̀ kó jẹ́ ká lọ, ṣó ti gbọ́?
Ó ti.
Ó yá, kílẹ̀ kó sọ fún àwọn tó ń wò ẹ́ o.
Ẹ ṣe táwọn mi yọ. Táwọn àwọn fọ́nrán mi ọ̀dàpọ̀ mo ìfẹ́ yọ. Mwah.
Ah, onífẹ̀ẹ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ó dàbọ̀.
Ó dàbọ̀ bàbá.